Hello, ẹ dákun, ẹ má bá ń sọ yẹn mọ́. Nígbà tí mo gbòkú wá sí mọ́ṣúárì yìí, tẹ́ ẹ ti mẹ́rìkì òkú tẹ́ ẹ ti yọ, ẹ tún wá sọ fún mi pé òkú tí mo gbé wá o, àpólò ti mú níbi tẹ́ ẹ tẹ́ sí. Ẹ wọ, ẹ má bá ń sọ yẹn. Ah, bàbá ẹ̀gùn gan tó introfusion yín sí mi, bàbá ẹ̀gùn tó introfusion yín sí mi, tí bá dé lọ́dọ̀ rẹ̀ á máa jọ sọ ẹ. Oh God, bàbá ẹ̀gùn, ẹ bọ́de, ẹ bọ́de jẹ. Ah.
Pápá fẹ́yìn ọmọ.
Ẹ wọ, ẹ ṣe sùúrù o.
Kí ló dé?
Kò sí ní àkàkọ́ tí mò ń fọ́ mo ojú ajá sì jẹ lọ́wọ́ tí mo wà yìí o.
Kí ni ẹ̀kọ́ tẹ̀sẹ̀?
Òkúta àjọ gbé lọ sí mọ́ṣúárì, wọ́n sọ pé wọ́n rẹ́rìkì rẹ̀. Kódà wọ́n tún sọ fún mi pé òkú yẹn ti ní àpólò níbi tó gbé sí.
Tẹ́lẹ̀ yẹ kí n dá ọmọ àdùn.
Fún kínní?
Torí ọkú kan tá ẹ gbé ní láti wèkè.
Àyín.
Wọ́n ní ẹ̀yìn ẹ̀ wọ́n náà ní COVID-19.
Òkú tó gbé wá ní COVID-19.
Tẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí fún àwọn ọmọ rẹ̀.
Wo tó òkú tó fẹ́ gbé fún mi, tó bá jẹ́ pé ṣègede ló sì mókù yẹn lẹ́ẹ̀kẹ́ ni, mo sì lè máa ní pé kọ́mọ̀ mi lọ bá ń wá ilé oyin wá kí n tábà òkú. Wo, mo ti reject ẹ̀ sí mọ́ṣúárì, òkọ́ lọ rè gbọ́kú tó. Wo, má jẹ́ kí n fẹ̀sẹ̀ yọ ìrìkì.
Kí ló wọ́n fún yẹn mo máa gbẹ́ erékéré wá o. Torí ìwọ lọ́nà kó èmi kọ́ lọ́nà ṣé ìwọ tó. Ayé mi á dà lónìí. Ayé ìdílé máa gbẹ́rù rẹ o, èmi kọ́ lọ́nà gbọ́kọ̀ lóko o, tó gbọ́.